Ọbásanjọ́ sọ̀rọ̀ lórí ìjà òun pẹ̀lú Tinubu gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ̀rọ̀ lórí ìjà rẹ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tí ìgbà ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó. Olórí orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kan rí sọ̀rọ̀ lákòókò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú onímọ̀ ìròyìn kan nígbà tí wọ́n ń bi léèrè nípa ẹ̀sùn pé òun Ọbásanjọ́ gbìyànjú láti da ètò ọrọ̀ ajé ìlú Èkó rú. Ọbásanjọ́ sọ pé irọ́ pátápátá nìyẹn o, tí kò bá mọ̀ lénìí kò mọ̀ nǹkan kan nìyẹn. Ṣé ẹni tí ó jẹ́ kí ó ní alpha beta? Ọbásanjọ́ fi kún un. Ẹ rántí pé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó sọ pé ìjọba àpapọ̀ ló gba ìpíndọ́gba lọ́wọ́ òun nígbà tóun jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó. Tinubu ṣe àkóso ìpínlẹ̀ Èkó láti ọdún 1999 sí ọdún 2007 ṣáájú kí ó tó díje fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023 lábẹ́ ẹgbẹ́ All Progressives Congress (APC). Ní báyìí, Ọbásanjọ́ tún ti fi hàn pé díẹ̀ nínú àwọn gómìnà ìpínlẹ̀ ni ó ní ipa nínú àjọ ìyà kẹta tí ó burú jù lọ. Ní ọdún 2006, ìwé ọwọ́ kan tí ń wá láti ṣe àtúnṣe òfin ọdún 1999 àti fa àwọn òpin àkókò sí nípasẹ̀ ọdún 4 mìíràn, lu àwọn odi bíríkì ní àpéjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọbásanjọ́ ti yọ kúrò nígbà gbogbo wíwá láti fàágùn ìdúró rẹ̀ ní ọ́fíìsì kọjá ọdún 2007, sọ pé àwọn gómìnà kan wà lẹ́yìn gbogbo rẹ̀ ni. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.